Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi tó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ mi ò yí padà, Jídé Kòsọ́kọ́ náà ni mo ṣì ń jẹ́. Ẹ kí ni mo wá tún gbé dé báyìí o? Ètò ìgbẹ́jọ́. Ẹ ò ń bí mi, kí ni ètò ìgbẹ́jọ́ wà fún? Ètò ìgbẹ́jọ́ as pronounced gẹ́gẹ́ bí èdè olóyìnbó. Ṣé mọ̀ wípé oríṣiríṣi àwọn nǹkan ló máa ń rú wa lójú láàrin inú ilé, tó máa ń dìjà, tó máa ń dogun, tó máa ń dọ̀tẹ̀, tó dẹ̀ jẹ́ wípé tí a bá fi ìmọ̀ tàwọn bàbá wa ṣe, èyí tó lóyìnbó ń pè ní native intelligence, tí a bá apply ẹ̀, ó di dandan kí a rójútùú sí ọ̀rọ̀ tó ń kọ gbogbo wa lóminú àbí tó ń dájà sílẹ̀ láàrin wa. Ètò ìgbẹ́jọ́ ó ti wà báyìí o lórí Ṣòkòtì Tẹlifíṣọ̀n. Ètò ìgbẹ́jọ́, ẹ jẹ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn kí wọ́n bá wa dá sí i. Gbogbo nǹkan kọ́ la gbọ́dọ̀ máa fà ní fìtìnọ́tì, ta gbọ́dọ̀ máa fi òfin òyìnbó dè. Native intelligence, àṣà àti ìṣe àwọn bàbá wa, ẹ jẹ́ ká máa ti bọnú àwọn ọ̀rọ̀ wa ká lè fi máa lójútùú sí púpọ̀ nù ẹ̀. Ẹ wo ètò ìgbẹ́jọ́, ẹ lọ sí Ṣòkòtì Tẹlifíṣọ̀n, ẹ like, ẹ comment, ẹ share, ẹ ṣe gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ṣe láti stay glue on ètò ìgbẹ́jọ́ on Ṣòkòtì Tẹlifíṣọ̀n.
Tí ìran òun bá lè parẹ́ kó parẹ́, tí ìlú òun bá lè parẹ́ kó parẹ́, ẹ̀sìn tó ń gbé mi ò gbọdọ̀ parẹ́. Ànábì gbẹ́ jù lọ, ànábì ṣe pẹ́. Ọ̀tá mi tó bá sáwọlé ẹ̀ lọ, mi ò tó bẹ́ẹ̀ kí n fọwọ́ kan náà. Kẹfẹ́ ní làkúsù fìyà mú gbà náà. Kí ló dé tá ànábì ọ̀nà ọ̀nà gàjì ìlú ẹ̀? Kí ló dé tó ọ̀nà ọba ìlú ẹ̀? Kí ló dé tá ànábì ọ̀nà ìlú ẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀? Kí ní ìṣe ní tẹ̀sẹ̀ ìgbìrì? Tẹ wá bìlífù pé bí ìlú yín bá lè bàjẹ́ ó bàjẹ́, bí ìlú yín bá lè bàjẹ́ ó bàjẹ́, kẹ́sì ọlọ́wọ́ sáà mọ́ bàjẹ́, ẹ ṣí èrè ni. Ẹ fẹ́ mẹ̀sìn dàbẹ́ lọ. Bí Saudi bá sẹ̀sìn bẹ́ẹ̀ ṣe wí yìí, Saudi Arabia ò ní bẹ́ẹ̀ kì í. Gbogbo àwọn neighboring countries tí Saudi Arabia bá jagun tí ẹ jẹ́ Lárúbáwá, tí ẹ sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ jáde ni. Ọ̀rọ̀ ẹ má ba ìlú mi jẹ́ ni Saudi gbé jáde. Ó gbé jáde, ó finish wọn. Nígbà òní gbàgbára wọn ọ̀fẹ́ ká Ìránù ló gbé Amẹ́ríkà mọ́ra. Máa bá wọn jùmọ̀ Ìránù, wọn má bà mí lásìkò. Ṣé ọ̀rọ̀ ẹ̀sìn yẹn fà ọ̀rọ̀ ẹ̀sìn kọ́? Ọ̀rọ̀ ìlú ni. Aláwọ̀ di ẹni tí ò fẹ́ràn ẹgbẹ́. Aláwọ̀ di ẹni tí ò fẹ́ràn rẹ̀. Ẹni tí ò fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ bá dá ogún lẹ̀, nínú ìbá bàjẹ́. Sẹ́ẹ̀ lérò pé Saudi Arabia ó gbà yín láàyè? Níbo? Ṣé ẹ lérò pé àwọn north wọ́n gbà pé mùsùlùmí gidi ní ni? Mélòó yín ló lè kírun fún wọn tí wọ́n tó lẹ́yìn ẹ̀? Mélòó yín ni wọ́n gbà pé lè kó àwọn ní kéwù? Mélòó yín ni wọ́n gbà pé ní ìmánì? Mélòó yín ni wọ́n gbà pé mùsùlùmí gidi ni? Ẹ̀yin wá dúró lórí pé bí ìran yín bá lè bàjẹ́ ó bàjẹ́. Ẹ wá ń gbé àwọn agbódegbà, ẹ ń gbé wọn wọlé. Ẹ wá ní àwọn pariwo nílẹ̀ Yorùbá tí wọ́n ti pariwo láìmọye ìgbà pé ẹ lọ wo gbogbo ògbóró ilẹ̀ Yorùbá. Gbogbo ẹni tí ń ṣe ọ̀kadà nígboro wọ́n ti ṣe Yorùbá, 90% wọn north ní ẹ ti wá. Àwọn north sì máa ń trust ara wọn tẹ́ bá fẹ́ lọ àkọ́. Gbogbo àdúgbò ni wọ́n mọ̀, gbogbo léèyàn ńláńlá ni wọ́n mọ̀, wọ́n mọ̀ gbọ́n kálukú wọlé, wọ́n mọ̀ gbọ́n kálukú jáde. Kódà estate tí wọ́n ní access, wọ́n mọ̀ ilé ẹni tí ń gbé ní estate. Àwọn tí wọ́n kọ̀ ọ̀kadà tẹ̀lé yẹn, wọ́n ìwá sí Yorùbá lọ́tà náà ni wọ́n. Níjọ́ ogun bá wá dé, bẹ́ẹ̀ bá lè sákò níbo, bẹ́ẹ̀ bá dẹ́yìn, ẹ bá wọn Fúlàní tí wọ́n ti ta kínní ní màálù wọn bẹ́ẹ̀. Ìbò lókun tí wọn Yorùbá gbà. Ìgboro tẹ́kùnlẹ̀ kọ̀ǹtrólì, àwọn Ìgbò ti ra gbogbo ìgboro tán. Ibẹ̀ lẹ́yìn tí wàá wà mọ́ ní pé lọ́wọ́ báyé bá lè bàjẹ́ ó bàjẹ́, kẹsàn-án náà máa bàjẹ́, ọ̀sẹ̀sìn náà ní space. Tí ẹ sọ fún ẹ pé wọ́n yòó yìí sì láti kí space àbí wọn àwọn aláìní làákà ìwò ni. Ẹ ẹ̀ ṣe gbogbo ẹ̀ torí kankan tó torí owó lọ. Ẹlẹ́dẹ̀ ó ṣe yá ẹran abèwọ̀ tó yẹn, ìṣe ilé àmà pè ní.
Tí àwa ọmọ Yorùbá ò bá ṣọ́ra, Ọlọ́run ní jẹ́ kí èébú àlọ tí ahun kó di ti àna ẹ̀ lábọ̀. Tí a bá ṣọ́ra, gbogbo ẹnikẹ́ni tó bá ní òun ó fi ẹ̀sìn Islam jà wá lógun nílẹ̀ Yorùbá, Ọlọ́run ó bá wa pa wọ́n run. Àwa yìí jàjà ẹ̀sìn, àyè jàjà ẹ̀sìn tó rà nígbàgbọ́ pé ọmọ bàbá kan, ọmọ ìyá kan ni wá. Kò sí ẹni tí wọ́n lè tú ìran rẹ̀ mẹ́ta sẹ́yìn tí ó jẹ́ mùsùlùmí nínú wa. Kò sí, kò sí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni kí náà korúkọ ẹ̀, àbí tí mo fẹ́ sọ mẹ́rin ni pé kò sí ẹni tí wọ́n ó tú ìran rẹ̀ mẹ́ta sẹ́yìn tí wọn ò ní bá oníṣẹ̀ṣe ń bẹ̀. Kò sí. Bí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, inú ilé wo lẹ máa dé tẹ̀tí ní bó ṣiṣẹ́ sí? Ẹ bá àwọn kan Christian, ẹ bá àwọn kan Muslim, ẹ bá àwọn kan oníṣẹ̀ṣe. Àwọn olórí burúkú kan wà á máa fẹ́ enforce tí wọ́n lé wa lórí. Ẹ n tó máa ń dùn mí tẹ́lẹ̀ ni pé irú àwọn tán tóbi tán tóbi nínú ẹ̀sìn Islam báyìí, wọn kì í jáde kí wọ́n sọ̀rọ̀. Tán bá tó wá sọ̀rọ̀, wọ́n tún máa fọ̀rọ̀ yẹn ṣe gbè. Ẹ tẹ́ bá wò ó, àwọn tá à ń sọ yìí, àwọn tá ń gbowó ní Saudi ni. N tó ń kó bá Ṣéwù Ìwó nìyẹn. N tó ń kó bá Ṣéwù àti ìkan oníbẹ̀ẹ́ lẹ́nu tó pẹ̀rẹ̀ ní tí wọ́n lọ́mọ ọmọ tí ẹ̀ mọ́ ọmọ tí wọ́n pè tó níbẹ̀ẹ́ yẹpẹyẹpẹ lẹ́nu báyìí, tí ó máa sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ̀ ti dàrú, tí ó máa sọ̀rọ̀ bí ẹni tí ò ní láárí. Ó ní báwo la ṣe máa sọ pé wọ́n, báwo la ṣe lè sọ pé wọ́n gbé Gúmi wá? Ẹ̀rí pọ̀rọ̀ Gúmi là ni bàbá eléyìí sọ yìí pé ẹ wàá gbé wọn wá, ẹ tó máa gbé wọn káwá mọ́lé. Olórí burúkú lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn o. Tí a bá dẹ̀ máa yọ ìpín lójú báyìí ká fi hàn ojú, ojú ò ní mọ̀ pé tí wọ́n ṣe ọ̀dà. Now, gbogbo alágbọ́n sìn wípé wọ́n ti kọ lẹ́tà pé immediately táwẹ̀ bá ti parí, àwọn máa bẹ̀rẹ̀ ogun. Ogun tí wọ́n dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ní kì í ṣe ogun ẹnìkan, ogun gbogbo wa ní orílẹ̀-èdè yìí ni. Bá a mú glasses mi wá mìíràn. Ogun gbogbo wa lórílẹ̀-èdè yìí ni o. So tí a dẹ̀ gbọ́dọ̀ ṣọ́ra lé lórí. Ìjọba mú wa nu mọ́tò torí kí n lè rí kí n ka kínní dáadáa. Ẹ̀ màá sì máa kà á lọ, ṣùgbọ́n tí wọ́n bá mú gíláàsì dé náà, á lè ràn mí lọ́wọ́ díẹ̀. Mo ka kinní kan tí ẹnìkan fi ń ta wá lólobó. Ó ní Fulani terrorist issue threat of nationwide violence from March 2026. Wọ́n ní my Hausa classmate at ABU sent this to me, warning me about what is to happen. I pray God protects Southern Nigeria and give wisdom to President Tinubu to deal with enemy of this country. We face a common enemy. On my way from Kano to Enugu during Christmas, we were attacked. They already took me, my wife, sister, and my mother in the luxurious bus, which they shot many times. 30 of us were taken. What saved us was the convoy of the Kogi State governor on his way. When they heard the siren, they fled, but still left with seven people. I am telling all our people, let us pray and watch. So wọ́n wá tọ́ka sí lẹ́tà yẹn, lẹ́tà tí àwọn kìnìún yẹn kọ, February 19, 2026. Message to all faithful fighter stroke Fulani nation, issued by Fulani Nationalist Movement, FUNAM, Southwest Command. Wọ́n tẹ̀tọ̀ ní Southwest Command. Operation Blind Eyes begin March 28 after Ramadan.
We have not spoken for a long time. We speak again to all fighters. Do not give up. Victory is near. Our spirit must never and will never be broken. We are moving from low key attack to war of total conquest. Get your weapons. The battle is here. We must defend briefly our demand with our sword and bullet for the enemies. Tinubu must resign or face nationwide resistance, armed resistance. He must release all Fulani leaders in detention unconditionally, including those accused of planning coup. If he had been shot dead on October 1 at the parade ground, will he be alive to suppress us? That is our minimum demand. The illegitimate government of Bola Tinubu must resign or face nationwide coordinated and unprecedented jihad. We are not afraid. Wait for the trumpet. Take their farm, their city, their women, their children. There must be no mercy. We are set to launch resistance that has never been seen before. We shall touch private and public institutions. The South and Middle Belt must be prepared to see death and misery never before seen. We have endured for 3 years under another infidel. We have used the past year to organize and plan. We had trained harder. We are ready to make the country ungovernable. We are prepared to teach him bitter lesson. His government anti-Fulani designed to oppress and humiliate Fulani. His detention of Fulani leader is a shame to all of us. We must free them by all means necessary. We order all faithful to bombard their town and village from Kwara to Kogi, Delta, Edo, and from Lagos, Oyo, Osun to Ekiti and Ondo. Blood must spill. Take over their land. Their land is everything. Take it over. If you cannot, burn it. Kill, kidnap, rape, spare nobody. Move into their gathering and scatter, smoke and destroy everything. That is their pride. Everything that is their pride. Take their king, one after the other. Kill them. The infidel have no respect for Allah. Visit their mosque and churches with vengeance. Ensure total destruction. We will suffer, we will die, but at the end, we shall conquer them. Move to their town and cities. Attack them day and night. Attack their market. Attack their road. Burn and smoke them. What we started in 1804 must never and can never be reversed. The next few months, the infidel must be brought down on their knee. Badu Salisu Amadu. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, you can hear the letter that was written by Fulani directly to us. Ah, tí a bá ṣọ́ra, Mo sọ fún yín pé ogun méjì là ń jà pọ̀ nílẹ̀ Yorùbá, tó tiẹ̀ ti di mẹ́ta báyìí. Àkọ́kọ́, à ń kọ́kọ́ ń ja ogun ẹ̀mí kí wọ́n má gba gbogbo ẹ̀mí wa tán pátápátá, because tá a bá là ń wá òmìnira, ẹ̀mí tó bá wà láyé lòmìnira á bá, kì í ṣẹ̀mí tó bá ti wà nípò òkú. Ọmọ Yorùbá kì í dẹ̀ fi ẹ̀mí ṣeré. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì gangan ni ti àwọn Fúlàní tí wọ́n ń wọ everywhere káàkiri, tí wọ́n ti ń hide, tí wọ́n sì ń wọlé títí dìsìn, tá a dẹ̀ rí nǹkan kan sí. Ẹlẹ́kẹta tó wá jẹ́ pé òun ló burú sí kejì, òun ni ti àwọn politician wa. Gbogbo ohun tí ìjọba ń release fún àwọn politician, pàápàá jùlọ látòrí àwọn minister, àwọn House of Senate, House of Rep, governor, local government chairman àtàwọn councillor, àwọn gangan ní ọ̀tá wa. Àwọn gangan ní ọ̀tá wa, because ó ní owó tí ìjọba ń yà sọ́tọ̀ fún security tí wọn ò ná. Mo dẹ̀ ń pariwo pé ẹ jẹ́ ká máa pariwo wọn, ẹ gbogbo wa dẹ̀ dákẹ́ àkínwó bẹ̀. So gbogbo tó bá ṣẹlẹ̀ ní gbogbo state náà, bá jẹ́ nǹkan state márùn-ún ní nǹkan ti ṣẹlẹ̀ léèdè, orí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ni. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ló dá gbogbo ẹ̀ lẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò dẹ̀ lè sí ní state méjì lẹ́ẹ̀kan, àfi tí ó bá kó nǹkan tí ó tún lọ the next one sí. Wọn lè wà ní state méjì papọ̀ lẹ́ẹ̀kan náà, kò possible. Now, àwọn tó jẹ́ pé permanently náà wà ń bẹ̀, irú ti Kwara, bóyá ojú tì í pé àwọn èèyàn ti máa gbogbo àìdá tí ń bẹ lọ́wọ́ òun náà ni wọ́n ní kì í sunlé mọ́ tiẹ̀. Àbújá ló ń gbé, Àbújá ló ń gbé. Ẹ lọ wo Ògùn State, ẹ lọ wo gbogbo ìlọ́po owó mẹ́ta tí wọ́n ń gbà ní Ògùn State. Ẹ lọ wo gbogbo ohun tí jẹ́ ọ̀nà ní Ògùn State. Ẹ lọ wo gbogbo ohun tí jẹ́ ọ̀nà ní Ògùn State. Ẹ dákun, ẹ wá bá mi tọ́ka sí bóyá Dàpọ̀ náà ń pè ní, bóyá kan ní o Ògùn State yẹn. Ẹ bá ń tọ́ka pé nǹkan báyìí ló ń fowó yẹn ṣe. Ṣebí tẹ̀yìn bá ṣáà tiẹ̀ sí nǹkan kan, ṣebí asáàrí àwọn nǹkan kan kà sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́rùn tó ti dáwọ́lé, tó jẹ́ pé àwọn àfàwọn ọ̀tá nìkan ni ò ní gbà, ọ̀tá ò ní gbà, àwa náà dẹ̀ ní kọ́tà ó gbà, àwa táwa á rí ti rí, a sì ti gbà. So àwọn politician tí ń bẹ nílẹ̀ Yorùbá, tó ń bẹ nílẹ̀ Yorùbá, ìwọ tó bá ti jẹ́ pé ó wù ẹ́ láti fogun jà wá ni, tí ogun dẹ̀ ń pariwo báyìí, tógun ń hó rùrùrù báyìí, tó dẹ̀ wo bẹ̀, tó jẹ́ pé gbogbo owó tá a fi lè ja ogun yẹn, ìwọ ni ọwọ́ rẹ ni owó yẹn ń bọ́ sí, ó parun láyé. Ọlọ́run ó bá wa pa ẹ̀rùn ẹ̀ ní ṣépè fún ìdílé ẹ̀, torí wọn mọ bó ṣe ń nà. Ọlọ́run ó bá wa pa ẹ̀rùn ẹ̀. Ṣe rí, ẹ jẹ́ n tó já ẹ́ sí nǹkan kankan. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ local government chairman ni wọn ò rówó wọn gba direct dì sí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá? Àwọn chairman wa tí wọ́n wà ní Ọ̀yọ́ State, ẹ lọ bi wọ́n léèrè, ìsọnù ẹ̀kú ni wọ́n rún mọ́ra ni. Gbogbo àwọn chairman kọ̀ọ̀kan tẹ́ rí pé wọ́n ń gbìyànjú díẹ̀ díẹ̀ díẹ̀, owó onírú owó aláta ni. So autonomy tí wọ́n fún wọn lórí owó yẹn, ṣe mọ̀ pé àwọn gọ́fúmẹ̀ntì kan wà, àwọn gọ́fúnà kan wà sìn? Ètò ń yà mí lẹ́nu jù ni pé ṣé aṣíwájú ò tiẹ̀ láwọn kankan tí ń bá wọn ṣètọpinpin ni, àbí àwọn tó ń fìyà jẹ yẹn náà làwọn náà ò lè sọ̀rọ̀? Báwo bá tiẹ̀ lè sọ nínú ẹgbẹ́ wọn kí wọ́n ti jẹ wọ́n yà bẹ́ẹ̀, ṣé wọn ò lè sọ sáwọn tí wọ́n sọ sí authority létí ni? Àbí bí a ṣe sọ pé autonomy wà yìí náà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí orílẹ̀-èdè yìí kò ní àṣẹ kankan lẹ́nu láti bá àwọn gómìnà wí pé owó tí mò ń kó fún yín, ẹ ná síbi tí mo ní ẹ ná sí? Ṣẹlẹ̀ pé inú fídíò mi kan tó lọ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ wípé hold your governor accountable, hold your chairman accountable.
So kí la tó ń wá báyìí? Bọ́ à ní sọ̀rọ̀, ṣé ìbẹ̀rù wọn pa wá làbẹ́, wọ́n padà pa wá láàsì náà ní tá a bá sọ̀rọ̀, because tá a bá sọ̀rọ̀, àwọn ò ní náwó síbi tó yẹ kí wọ́n náwó sí. Tí wọ́n bá dẹ̀ náwó síbi tó yẹ kí wọ́n náwó sí, kò tí nǹkan kan tó máa disturb àwọn olórí burúkú tí wọ́n ń bọ̀ amújẹ yìí. Bọ́bá dé tí wọ́n bá tiẹ̀ mú jẹ ìbájọ́ ẹ̀jẹ̀ mọ̀lẹ́bí wọn náà mú ìbá ti dáa jù. Wọ́n mọ feelings, wọ́n mọ bó ṣe ń rí lára. Tó bá jẹ́ pé àwọn wèrè Fúlàní ti gbé ìyá gómìnà méjì nílẹ̀ Yorùbá, kò ní rí báyìí. Tó bá jẹ́ tí wọ́n ti gbé ẹ̀gbọ́n tàbí àbúrò governor ní ilẹ̀ Yorùbá yìí, kò ní rí bẹ́ẹ̀. Wàláì, wọ́n kàn tiẹ̀ ṣe bí ẹni pé àwọn ò gbọ́ nǹkan kan, àwọn ò mọ nǹkan kan tó ń lọ. Wọ́n ṣe bí ẹni pé àwọn ò mọ nǹkan kan tó ń lọ. Wọ́n dẹ̀ dákẹ́, wọ́n ń wòran. Àwọn èèyàn kọ̀ọ̀kan ń jáde, wọ́n ń sọ̀rọ̀. Ṣé rí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí? Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín o, ọ̀rọ̀ ẹ̀sìn ni o. Ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n wá ń tá wá ń sọ yìí kì í ṣe ẹ̀sìn ẹ̀tọ́ o. Kì í ṣe pé nítorí ẹ̀sìn bọ̀, wọ́n kàn ń fi ẹ̀sìn yẹn, wọ́n ń fi bójú ni, wọ́n ń fi ẹ̀sìn yẹn bójú. It is high time kí àwọn olóríire nínú àwọn ọ̀ràn Yorùbá kí wọ́n ó dìde, kí wọ́n sọ̀rọ̀. Àwọn àáfàá wa, kí wọ́n bóyá báwa tiẹ̀ ṣe ń sọ yẹn, bóyá nítorí pọ́jẹ́ àwa làwa ń sọ ni ò jẹ́ kí ìjọba, àwọn ìjọba state wa, kí wọ́n kà kún anything. Àwọn èèyàn kọ̀ọ̀kan ti ń sọ̀rọ̀ nísìnyí tá a dẹ̀ mọ̀ wípé irú àwọn tó ń sọ̀rọ̀ yẹn, Ọlọ́run lè bóyá Ọlọ́run lè jẹ́ kí àwọn ìjọba ó tiẹ̀ listen sí wọn. Búrọ́dà mi kan náà sọ̀rọ̀. Ṣé rí àwọn mùsùlùmí tí ń jáde sọ̀rọ̀ ń sìn, ọ̀rọ̀ tí wọ́n wá ń sọ yẹn, kọ́lọ́run Lédùmarè ó jẹ́ kó wọ àwọn èèyàn létí ni. Ẹ̀yin àwa mùsùlùmí là ń ba orílẹ̀-èdè yìí jẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Gbogbo tí ń ṣẹlẹ̀ lóde òní, gbogbo rákúrakú tí ń ṣẹlẹ̀, látọwọ́ mùsùlùmí ni. Wàláì tàláì símábìláì látìláwà, látọwọ́ mùsùlùmí ni. Àbí ṣé gbogbo orú ogun tí ń ṣẹlẹ̀ yìí, ogun à ń ṣe aláàpá, à ń gbébọn léèyàn, à ń gbọ́bẹ gbádà léèyàn lọ́rùn yìí, ṣé ẹ ti rí Kírísítẹ́nì kan tó yarú ẹ̀ rí? Àbẹ́ ẹ ti rí àwọn kí náà korúkọ ẹ̀, àwọn ẹlẹ́sìn àbáláyé wa, ẹ ti rí ká máa jagun ogun yìí? Ogun tí ń bẹ ńlẹ̀ yìí, mò ń sọ fún yín wípé kì í ṣe ogun ẹ̀sìn, wọ́n lọ mọ́ ẹ̀sìn lọ́rùn ni. Ṣùgbọ́n ó máa ń yà mí lẹ́nu ńgbà míì náà tí mo fi máa ń sọ fẹ́yìn èèyàn ní ẹ̀yìn èyí gbọ́, ẹ̀ kì í fẹ́ gbọ́. Mo ní ẹ bẹ́ẹ̀ bá a pariwo Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ò lè gbọ́. Tọ́rọ́ Ọlọ́run yìí lísìn sí gbogbo ọ̀rọ̀ dáadáa tá à ń sọ fún yẹn. Ẹ jókòó sínú ilé yín, ẹ ní í ṣe nǹkan tẹ́ ẹ mọ̀ pé tójò bá rọ̀, ó lè bá kinní yìí jẹ́. Ẹ ní í ṣe é. Ẹ dẹ̀sùn nínú ilé láàárọ̀, ẹ máa gbàdúrà kọ́lọ́run Elédùmarè ó sọ yín mọ́júmọ́ o, kí ilé yín ọmọdílé kinní kan, kí ilé yín ọmọdílé kinní kan. Ọlọ́run náà lè jókòó bẹ́ẹ̀, ní ọ̀bà wa jókòó tì yín. Àwọn olórí burúkú mi, ìgbàgbọ́ wọn ni pé inú chọ́ọ̀chì yẹn nìkan àwọn sá ti lè rówó inú àmì pé káwọn lọ chọ́ọ̀chì, káwọn lọ gbàdúrà yẹn lọ́lọ́run fi lè fáwọn lówó. Bẹ́ẹ̀ sì ń lè ń lọ náà, ibi ń pa yín ni. The same thing mosque, bẹ́ẹ̀ sì ń lọ náà, ibi ń pa yín ni. N tí mò ń sọ yìí, mi ò sọ pé ẹ̀sìn mùsùlùmí ò dáa tàbí ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò dáa. Ah, ṣé bí bákan náà ṣe ń ṣe ẹ̀sìn yẹn tẹ́lẹ̀ nígbà tí wọ́n kọ́kọ́ mú wá, táwọn bàbá wa tẹ́wọ́ gbà kí wọ́n tó máa kó àwa tá a jọmọ wọn sábẹ́ wọn? Ṣé bákan náà ṣe ń ṣe tẹ́lẹ̀? Ṣé tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe ń gbà yẹn rèé, ṣé àwọn bàbá wa máa kó àwọn ọmọ wọn lọ lé kéwú? So ìdí tí mo fi sọ pé ẹ lè blame àwọn bàbá wa yẹn nìyẹn. Àwa tá a tún wá gbà tí ọmọ Yorùbá gbà kí wọ́n sí orí òun báyìí, kí wọ́n wá kó ọpọlọ kó ń bẹ̀, kí wọ́n wá kó ọpọlọ àkèrè sínú ẹ̀. Àwọn tó ní ọmọ àlè, àwọn ọmọ àlè tírú wọn náà ti wà nù ràn wá, torí àwọn ọ̀ràn wa kan tó ń gbàbọ̀dẹ̀ fún wa. Ó yà mí lẹ́nu pé àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, wọ́n sì ń wò wọ́n ràn, wọ́n sì mọ̀ pé àwọn náà ń gbàbọ̀dẹ̀ fún wa. Ẹ wo orú ẹlẹ́nu yẹpẹyẹpẹ tí ń bẹ níwò yẹn, Ẹ wo òun pẹ̀lú emir Èkó, emir kí náà ń porúkọ ẹ̀, emir wọn níwò. Ẹ wo nǹkan ń dánwò nílùú Ìwó yẹn. Ẹ wò kan náà lÓgbómọ̀ṣọ́ tó sẹnu yẹpẹyẹpẹ báyìí tí máa ń sọ̀rọ̀ sí kábíyèsí bí ẹni pé ẹgbẹ́ ìran àtìrandíran bàbá ńlá rẹ̀ ni, tàbí ẹni pé àwọn àtìrandíran àwọn Saudi ni wọ́n fún ọba Ògbómọ̀ṣọ́ nílẹ̀ ibi tí wọ́n dúró sí. Kò tiẹ̀ wá yé wa mọ́, kò yé èèyàn mọ́ ibi tí wọ́n fẹ́ máa gbà lọ, kò fẹ́ yé èèyàn mọ́. Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, bọ́dà mi kan náà wọ́n bá mi tó sọ nǹkan kan tó dùn mọ́ mi nínú díẹ̀. Ẹ lè sìn kẹ́ gbọ́.
Let us watch this video.
Olórí burúkú ara yín, torí pé ọ̀rọ̀ yín ti jẹ nípè báyìí, ọ̀rọ̀ yín ó ti jẹ nípè.
Àwọn àfáà wèrè yẹn náà Àwọn àfáà wèrè yẹn náà sọ o.
Olórí burúkú ni yín. Wọ́n ní àfàgbò kẹyìn àparò.
Ohun ojú wa lójú rí.
Tójú wa lójú ń rí. Ẹ rí ibi tẹ́ ẹ bá yé Ìsìláàmù dé níbi ọ̀rọ̀ olórí burúkú tẹ́ ẹ máa ń sọ káàkiri. Ẹ sì wáàsí òfò, wáàsí tí ó wúlò fàyè. Ẹrù bíbí ayé wà lánàá ló tún wà lónìí.
Àbí?
Ẹ ọmọ wọn kúnlẹ̀ fún bàbá rẹ̀, ọmọ wọn sì gbá ẹ̀náwó síra yín lọ́ọ̀kan. Wáàsí òfò tí ó ṣàǹfààní, tí ó develop technology, tí ó develop our environment. Wáàsí tí wọ́n sọ yẹn, tí wọ́n sọ ọmọ di arrogance gbogbo rẹ̀ ní ìsìn. Ẹ̀rí wípé tẹ́ báyé Ìsìlámù dé, ẹ láwọn bàbá yẹn ọ̀dà, wọn ò sì gbá, wọn ò sàwó, àwọn bàbá yẹn ò máa ṣe. Ẹ̀yin lẹ fẹ́ mú sùúrù fò wá. Wọ́n kékékéké fún yín báwọn àdìsí tí ò dá nínú àwọn àdìsí ẹ̀yọ́ sọnù, ẹ bẹ̀rẹ̀ sí tẹ́nu kéyìn bo bàbá ń bàbá. Àwọn náà tó sọ̀rọ̀ apámára apámára, àwọn náà tó sọ̀rọ̀ sókè, ẹ tó report account wa, ẹ tó block wa. Ọlọ́run block ayé yín o.
Àmín, àmín, àmín.
Ṣe ti gbọ́? Ọlọ́run block ayé yín.
Àmín.
Ebi ẹ máa ń pa àwẹ̀ Rọmọdọ́ọ̀nù lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n pariwo pariwo pé ẹ má bu Kírísítẹ́nì mọ́, ẹ má bu ẹbá aláwo mọ́, ẹ fi kálukú lẹ jẹ́ kálukú ọ̀sẹ̀sìn rẹ̀. Ẹ bẹ́ẹ̀ ti sórí burúkú ní ìṣe, ẹ ti ṣe wáṣọ òfò, ẹ ti fi bayé jẹ́. Àwọn olóòṣà wọ́n máa gbà ní gbàwẹ̀ tẹ́lẹ̀. Àwọn ẹlẹ́bọ táwọn pẹ̀lẹ́ ẹlẹ́bọ wọ́n máa bá ní gbàwẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo wọn ní kálukú ń sì tiwọn pẹ̀lú ìrọ̀rùn, kò sí wàhálà kankan. Ẹ wo bẹ́ẹ̀ ti sáyé, ẹ rí tí wọ́n dánwò l'Abẹ́òkúta nínú àwẹ̀.
Màá fi yẹn hàn yín náà.
Wọ́n mọ̀ máa ṣe bẹ́ẹ̀ ni gbogbo ju yóò lè gbólẹ̀. Ẹ̀yin àfa òfò, ẹ̀yin torí owó lórí burúkú tẹ̀ ń gbà ní Sáwọ́dí, owó wèrè tẹ̀ ń kó káàkiri, ẹ balẹ̀ Yorùbá jẹ́ pẹ̀lú wàásù òfò, wàásù olórí burúkú.
Àáfàá ní sọ̀rọ̀.
Ẹni tó bá ní ìrònú, tó bá lè rò dáadáa, yóò mọ̀ pé yìí lè ba ògùn kan jẹ́. Ànábì ní bàdà Islam gọ̀rí fasayaudu gariban kama bada'at. Islam bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí àjòjì, yóò tó padà padà sí di àjòjì yẹn di bọ́ǹkì àdìsí tí ọba rí bẹ́ẹ̀.
Ṣe gbọ́?
Ṣé wàá máa rí bẹ́ẹ̀ ní ìsìn? Gbogbo ṣé táwọn bàbá ń bàbá sí, tí wọ́n fi sùúrù sí, tí wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí pẹ̀lú àwọn èèyàn, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí wọ́n fi ṣe wáàsí fáwọn èèyàn, ẹ̀ rí bí ẹ bá dé lónìí. Gbogbo òòṣà tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fi Islam ọ̀rọ̀ pé fún wọn, ṣé àwọn olóòṣù ti lọ gbé òòṣà wọn padà? Ẹ̀yin olórí ìburú fún ní gbogbo yóò ṣe pẹ̀lú wáàsí olórí burúkú tẹ̀ ń ṣe káàkiri. Ẹ gorí mú bàrò, ẹ mọ ẹran jù bàtọ́ yẹ pẹ̀lú yìí nìkan lọ́lọ́run wà. Ẹ gbọ́ sórí social media, ẹ máa ṣe wáàsí bàtọ́ yẹ pé yẹn nìkan lọ́lọ́run wà. Ibi pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèèyàn fi gbà nǹkan lọ́wọ́ èèyàn. Akékékékéké, Ọlọ́run ẹ má bú yẹn, ẹ má bú yẹn, ẹ má bú ẹ̀sìn ẹnìkan. Ẹ bá ti bú ẹ̀sìn ẹnìkan, ó bú ẹ̀sìn tiyín náà. Ẹ bá ti bú ẹ̀sìn ẹnìkan, ó bú ẹ̀sìn tiyín náà. Ṣé ẹ bú ẹ̀sìn? Wala tasubbu alladhina yad'una min dunillah fayasubbu Allaha adwan bighayri ilmi. Tó bá ti bú ẹ̀sìn ẹnìkan, ó bú ẹ̀sìn tiẹ̀ náà. Ọlọ́run bá tó ní mùsùlùmí, òun ló ní Kìrìsìtẹ́nì, òun ló ní babaláwo, òun ló ní kálukú wa. Akékékéké, ẹ gbọ́, ẹ ránjú olórí burúkú káàkiri, ẹ sọ gbogbo ṣòkòtò dídírí kọ́tà, gbogbo rẹ̀ akékékéké fún yín. Sí tí wọ́n fi pín yẹn lẹ́sìn nù? Sí ti ṣe ibi tí technology wà nù? Ibi tí ibi tí develop wà nù? Ẹ lọ bèrè ẹ tó ẹ lọ bèrè ẹ lọ bèrè ẹ tó dá Google lẹ̀. Níjọ́ ló dé? Níjọ́ ní ẹbí ẹ tó dá Google lẹ̀? Larry Park, Larry Park, níjọ́ ní ẹ dá Google lẹ̀? Just 1996. Ẹ̀yin ọ̀wá lè ronú. Islam ti wà tipẹ́, ẹ lè ronú. Ọlọ́run, ẹ má búyàn, ẹ búyàn, ẹ má sọ̀rọ̀ síyàn, ẹ sọ̀rọ̀ síyàn, ẹ ràn jùlọ kẹ́kẹ́kẹ́ bí olórí ìburú. Ẹ wo tí wọ́n ṣe lábẹ́òkúta.
Nínú ọ̀sán àwẹ̀ tí wọ́n ṣe lábẹ́òkúta, ẹ táwọn olóòṣà jáde ní ọ̀sán àwẹ̀, wọ́n máa ṣe fún yín ni. A sọ fún yín, ẹ má bu Kírísítẹ́nì.
Ń fi yẹn náà hàn.
Ẹ má jẹ́ Kírísítẹ́nì, ẹ má jẹ́ Kírísítẹ́nì, ẹ má jẹ́ oúnjẹ wo ló jẹ́ Kírísítẹ́nì. Àṣọ òpònú burúkú ara yín. Téèyàn bá máa sọ̀rọ̀ sí yín nìsín, orí òní orí yóò ní pé èyí wèrè olórí burúkú tẹ́ ti báyé jẹ́. Gbogbo sẹ́tà àwọn bàbá bàbá sí ẹ̀sìn bá gbogbo ẹ̀ jẹ́, fọ́jú gbogbo ẹ̀ pọ̀ pẹ̀lú sùnú olórí burúkú tẹ́lẹ̀ ń ṣe káàkiri láyé. Ẹ tó bá ní ìrònú, inú rẹ̀ yóò mọ, inú rẹ̀ ọmọ bàjẹ́ ni. Ẹ tó bá ní ìrònú, inú rẹ̀ ọmọ bàjẹ́ ni pé ẹ̀rí nǹkan bí wọ́n ti ń ṣe. Ẹ wá sọ Islam, ẹ sọ di rádaràda lójú ara yín. Ẹ̀yin lẹ́rí rádaràda, Islam rí rádaràda o. Ẹ tí ó sì ṣe ó ṣe, ẹ tí ò ní ṣe ni ò ní ṣe. Ṣùgbọ́n ẹ fi wá aṣọ lórí burúkú lẹ̀. Ẹ Kírísítẹ̀nì lóde, ẹ má bá Kírísítẹ̀nì ṣe ti kẹ́lẹ́kẹ́, ẹ má bá Kírísítẹ̀nì sọdún, ẹ má bá ṣe gbá, ẹ má bá ṣe gbá, ẹ má bá ṣàwọ. Ẹ bú Kùránì, bú Kùránì lójú ayé bàbá àwọn sẹ́nìkan tó jáde tó dáná sun Kùránì. Ìbọ̀rọ̀ ẹnu yín burúkú tọ́lọ́run ti sọ pé tẹ́ bá ti bú ẹnìkan, wọ́n bú ẹnu, wọ́n bú ẹ̀yin náà. Ìbọn kan náà ń kì fún wa, náà kìlọ̀ wá sí ẹgbọ́n ni. Akéwùgbà góòlù ṣe bó kìlọ̀ fún wa ṣe bẹ́ẹ̀ bọ́ lẹ́ ń pè ṣé ń tọ́ sọ kò rí bẹ́ẹ̀ nísìn. Aṣọ lórí burúkú ara yín, ẹ̀yin rádaràda ẹ̀, ayé yín àdá.
Àmín.
Ìpolówó tá a máa ṣe fún ẹ̀yin nísìn, ìpè lókù tá a máa ṣe fún yín.
Ẹ má ṣe pé.
Pẹ̀lú gbó tẹ̀ǹtẹ̀ wí, ìpè lókù tá a máa ṣe fún yín.
Ẹ má ṣe pé.
Báyìí jẹ ọ̀nà jẹ ẹ wá sọ ẹ, àwọn náà wá jáde, wá yẹ gèsè àwẹ̀ táwa náà gbà. Wọ́n kó ẹ̀rí jáde pé àwọn kèfèrí gẹ́gẹ́ ní ọ̀làwẹ̀. Ṣé àwọn eléyìí ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe abẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ìbẹ́ yìí lọ ebi ń jọ́ téèyàn bá ti sọ pé mọ̀ ń lọ́ọ̀ gba ẹni, mọ̀ ń lọ́ọ̀ sí ẹ̀tọ́ jẹ́ bàbá mi lówó, òun náà pàdé ẹtí bàbá tiẹ̀ náà jẹ́ Sáàdì wọn náà nǹkan ní ìṣẹ̀lẹ̀ yóò dá fún gbogbo àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀, torí pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọn ò ní jíṣẹ́ gbé ọ̀rọ̀ náà tó sọ pé ẹ má gbọ́n tí wọ́n pe nǹkan mi lẹ́yìn Ọlọ́run.
Yọ pàdé ẹ o.
Tẹ́ bá ti bú wọn, wọ́n fàyàsùgbọ́n náà hàtó wọn bìgẹ́rẹ́ ẹ̀lẹ́. Àwọn náà bu ọba tí yín torí pé wọn ò mọ aláwọ̀ tẹ́yìn pé wọn ò mọ kẹsí pé wọn ò ní mọ̀, wọn ò mọ ẹni tẹ́yìn pé wọn. A sì sọ fún yín, sọ fún yín, sọ fún yín, ẹ gbọ́. Ẹ múra sí ó kẹyìn ọkọ náà. Ebi ẹnu tá à ń sọ náà ni ẹnu tá a ra sí náà ni àti ìṣe fídíò kankan o. Àkàrà sí fídíò kan lẹ lọ report account wa, lẹ block wa ní Facebook, ẹ block wa Facebook. Ẹ mọ̀ wọ̀rí, á tó tó padà, wọ́n tó tó sí padà. Ẹ̀yin rádaràda burúkú yìí, ọ̀run ọmọ kò lẹ́fún bàbá rẹ̀, wọ́n ṣe gbá fún bàbá rẹ̀. Ànábì bọ́mọ sọ̀rọ̀ ọmọ ọdún 6, ẹ ẹ ṣe gbá lọ́mọ ọdún 6. Mọ̀ mùdírù sí kékékékéké fún yín. Ẹ má ṣe báyìí, ẹ yọ lé kó ẹ sọ bàbá ń di, ẹ sọ gbàdá bàbá ń dà láì má ṣe. Ẹ rí bí tẹ́ bá yẹ súnà dé, tẹ́ fi súnà bá ti àjẹdé. Nígbà tí mo rí nǹkan ṣẹlẹ̀ ní Abẹ́òkúta, kì í ṣe pé bóyá ti pọ̀ lọ́bẹ̀ mi nínú jẹ́ o. Inú àwẹ̀ tí wọ́n ṣe lọ́ba mi nínú jẹ́, torí pé àwọn ènìyàn fún Islam lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin olórí burúkú wèrè, ẹ̀yin náà lẹ dá wàhálà lẹ̀, ẹ̀yin inú Ọlọ́run.
Ẹ wò ó, brọ́dà mi.
Olórí burúkú ara yín.
Brọ́dà mi, ẹ má wulẹ̀ ṣe pé ìpètè ẹlẹ́sẹ̀ ọ̀hún, ẹ má ṣe pé mọ́. Ṣùgbọ́n ètò ẹ ti ṣẹ́ yẹn, àrò ti rọ̀ mọ́ yẹn, ẹ má wulẹ̀ gbọ́n ṣépè kankan mọ́. Ẹ̀yin èèyàn mi, ṣe rí ẹ̀rù tó ṣẹlẹ̀ ní Abẹ́òkúta yẹn yóò bà yẹn. Ẹ jẹ́ ìrora fi díẹ̀ hàn yín nú ẹ̀. Mò ń bọ̀, ẹ dúró. Ẹ̀yin mọ̀lẹ́bí mi, ẹ dákun, ṣé ẹ mọ̀ pé láti ọdún tí mo ti dé ilé ayé tí mo ti gbọ́njú, ìyìn tó ń gbọ́ nínú ìtàn rí wípé àwọn oníṣẹ̀ṣe ń disturb àwọn mùsùlùmí nínú àwẹ̀? Ọlọ́run Elédùmarè ń gbọ́. Nígbà kan tí àwọn mùsùlùmí bá ń pèrún lọ́wọ́ tàbí bá ń kírun lọ́wọ́, tí àwọn oníṣẹ̀ṣe bá ń bọ̀ tán bá ń lu ìlú bọ̀, wọ́n dẹ̀ dákẹ́ ìlú yẹn títí tí wọ́n ó fi parí, tí wọ́n fi kọjá mọ́sálásí kan tó bẹ̀rẹ̀ sí ní máa lùlù wọn lọ. Ìgbọ́ pé wọ́n jáde ṣe ọdún ìṣẹ̀ṣe lásìkò àwẹ̀ rí. Ẹ wo bí tẹ́yìn ẹ̀yin mùsùlùmí alákatakítí, ẹ wo bí tẹ́ ẹ bá yí ẹ̀sìn yẹn jẹ́ dé. Ẹ dákun, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní, ẹ jẹ́ wo ohun tó ṣẹlẹ̀ ní Abẹ́òkúta.
Alábò mẹ́yà lè lóhùn pèrègèdè. Abiyamọ lọ́jọ́ tọmọ payẹ nínú ẹ̀yìn abiyamọ lọ́jọ́ fàájì.
Ẹ wèrò.
Ẹ̀yìn ẹlẹ́lẹ́ funfun ṣẹṣẹ yìí tí máa kú báwọ̀ ya ìjà o. Ẹ̀yìn ọlọ́jà mẹ́ta ìwà dẹ́sẹ̀ o. Ẹ̀yìn abiyamọ tí ọmọ ẹ̀ lọ́ fi dùdú.
Nínú àwẹ̀ yìí nìyẹn o, inú àwẹ̀ yìí, àwẹ̀ inú àwẹ̀ tá a wà yìí.
Ìbẹ̀rẹ̀ orí
Inú àwẹ̀ tá a wà yìí ni o.
Abiyamọ lọ́jọ́ tọmọ payẹ nínú ẹ̀yìn abiyamọ lọ́jọ́ fàájì ìyàwó rẹ̀.
Ẹ̀yin ẹlẹ́lẹ́ funfun ṣẹṣẹ yìí tí máa kú pàwọ̀ ya ìjà o. Ẹ̀yin ọlọ́jà mẹ́ta ìwà dẹ̀ṣẹ̀ o. Ẹ̀yin abiyamọ tí ọmọ ẹ̀ lọ́ fi dùdú.
A ṣe rí olórí burúkú yín, ká rí olórí burúkú yín, kẹ́ ẹ lọ dènà dè wọ́n. Ẹ̀yin àfáà wèrè, ẹ̀yin àfáà olórí burúkú, ẹ̀yin àfáà ìrankíran, ẹ̀yin àfáà torí owó, ẹ̀yin àfáà torí owó Saudi, ẹ ṣe lọ kojú àwọn eléyìí, kẹ́ lọ bá wọn fà á, kẹ́ ẹ bá wọn fà á dójú àmì, kẹ́ ẹ wá wo tí ó padà ṣẹlẹ̀ sátìràndínà yín. Ẹ ṣe lọ tákù wọn lójú ọ̀nà. Ajágbé mọ́ngẹ́fẹ̀rí tó tákù olóòlù ń jọ́sí, Ajágbé mọ́ngẹ́fẹ̀rí ti kú tipẹ́tipẹ́tipẹ́, olóòlù sì wà dọ́là. Àní Ọlọ́run ti sọ fún yín wípé nǹkan tí kálukú bá ń ṣe, ẹ fi lọ́rùn lẹ̀ kó ṣe, òun ló ní ìdájọ́. Ẹni tó bá ṣàìdá, Ọlọ́run ni ó dá ẹjọ́ fún, kì í ṣe ìyáláyà yín ló máa dájọ́ ẹnìkan. Ìwọ alábùrọ̀ fẹ́ force èèyàn. Ẹ dákun, ṣé ìgbà ṣé àbúrò Ọlọ́run nìyẹn ni àbí family ẹ̀? Bẹ́ẹ̀ bá tiẹ̀ jẹ́ family ẹ̀ náà, ṣe bí Ọlọ́run nìkan ni ọba tí gbogbo ayé mọ̀? Ó ṣe kí wàá ní tiyín láti wá fẹ́ force àwọn èèyàn? Ẹ̀yin èèyàn mi, nínú àwẹ̀ tá a wà yìí, àwẹ̀ tí ó jẹ́ pé àwọn mùsùlùmí máa ń gbé kárí bí ẹni pé wọ́n yìí ṣe àìdáa kankan, àwọn ọmọ ọlọ́mọ ń jẹun, ẹni káwọn isba lọ kó wọn, wọ́n dẹ̀ kó wọn lọ gbà ẹ̀wọ̀n. Olórí burúkú wọn leléyìí ṣẹlẹ̀ sí o. Ọ̀kan nínú àwọn nínú àwẹ̀, ara àwọn kan tó ń bojú borùn ni ẹnìkan gbé lọ sí òtẹ́ẹ̀lì. Ẹ farabalẹ̀ kẹ́ wò ó. Tó bá jẹ́ nìkan ni wọn ó ti pa ó ní.
Fatima, a wannan watan Ramadan shi ne kina nan a cikin hotel da wannan mutum.
Ọkọ nu.
Fatima, me na yi miki? Me na yi miki? Mr. Ono, look at this my wife. Look at my wife. Mr. Ono, look at my wife.
You can just calm down.
Look at my wife. With this man. What can this man give to my wife that I can't give to her? In kin zo gida na ki kwashe kayanki. Na sake ki, na sake ki, na sake ki so. Kina magana. Kai, kai, kai.
Ẹ dákun, ẹ máa wọ aṣọ tó gbé kọ́rùn, ẹ wọ aṣọ tó wà lọ́rùn rẹ̀. Ṣé bàbá pàdé eléyìí lójú ọ̀nà ẹ̀ ní pé èèyàn tán aborí mọ́ bò wà.
Mr. Ono, please, kiss my wife, kiss my wife.
You calm down. I know, I want you to calm down. I want you to calm down. So, madam, what give you this thing after inside this fasting?
I don't even know what to say right now.
Olórí burúkú, you don't know what to say.
If you dress like this from house, they come up now. People go respecting you.
Wọ́n á respect yẹ. N tán respect
And now you come and be doing this. Eh? If you don't respect your husband, don't you respect the month?
Ah.
Eh?
Nínú oṣù àwẹ̀.
If you don't respect this month, your husband, don't you respect this thing?
I'm sorry.
And young man, you know it.
Ẹ dákun, ẹ wo ìmúra ọmọbìnrin yẹn. Tá a bá wá ń sọ fún yín wípé aṣọ tán ń dàborí tàbí yẹ̀lì bàbá òṣì tán ń wọ̀ kò ní mínì kankan sẹ́lòmíì. Ṣé bẹ́ẹ̀ rí dírẹ́sì yẹn? Ṣé dírẹ́sì yẹn pé pọ́n mùsùlùmí mọ́ báyìí? Mo ti sọ fún yín pé mo rí àwọn ẹlẹ́hàá tán wá ń tọrọ owó lọ́jà àbí tá a ti máa ń lọ ra nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ wa tí ń bá lọ ní máa ń rí wọn máa tọrọ owó. Àwọn ẹlẹ́hàá, wọ́n dẹ̀ fi ẹ̀há bojú. Ẹ ṣé tíbẹ̀ mi ọ̀bá pè yín èyí jáde ni sọ̀ràn wà ń bẹ̀ ni. Ṣe rí n tí èmi ò fi ojú ẹ̀yin olórí burúkú yìí rí, àní dẹ́yìn lẹ́yìn ara wa, torí pé gbogbo ogun orí burúkú tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, you are the cause. Irú olórí burúkú kan tó pèrè ní emir tí gbogbo Yorùbá láwọn ọ̀fẹ́ Fúlàní, tó ní kí Fúlàní ọmọ bọ́ lù tòun, àti gbogbo àwọn Fúlàní tí ń jáde sì tán lọ sí oró yìí, kí ló sọ fún wa pé kì í ṣe ìlú yẹn ni wọ́n ti ń lọ nígbà tó ti fààyè gbà wọ́n? Lẹ́yìn ìgbà yẹn ló lọ fẹ́ Fúlàní sílé. Ẹ wá ní eléyìí wọn látúbọ̀ tán.
Gbogbo táwọn bàbá rẹ̀ jẹ́ bí ní ìlú Ìwó, gbogbo ẹ̀ ó ṣe wọ́n báṣubàṣu. Ògún tí wọ́n lọ gbàdúrà fún níbẹ̀ nígbà tí ó jọba, ó wú Ògún kò mí ọ wà. Òkú àwọn bàbá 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 tí wọ́n ti jọba ní pálásì ẹ̀, ó wú gbogbo wọn dànù. So ẹ wá ní kò sí olórí burúkú mọ́. Àwọn olórí burúkú pọ̀. Kọ́lọ́run Elédùmarè bá wa, kọ́lọ́run bá wa yanjú wọn ni kí wọ́n má kó ogun ja ilẹ̀ Yorùbá. Tí ò bá sí ogun inú ilé, títa ò lè wọlé. Tí ò bá sógun ilé, títa ò ní wọlé. So gbogbo kíní yìí ràn mọ́ra wọn ni. Àwọn èèyàn máa rò pé mo àtàchì méjèèjì mọ́ra wọn. Gbogbo kíní yìí ràn mọ́ra wọn ni. Ẹ̀sìn náà fi ń kó àwọn ará bí yẹn dé bí ẹ̀sìn. Ẹ̀sìn ni wọ́n parọ́ fún tàbí ẹ̀rí gbogbo àwọn tí àṣírí wọn tú lójú ọ̀nà, tá ń wọ tírélà bọ̀, tá ń rí oríṣiríṣi ìbọn, tá ń rí gbogbo ẹ̀. Ẹ̀sìn náà ni wọ́n ń lọ síbẹ̀ yẹn. So ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká fura o. Pẹ̀lú ògo Ọlọ́run, mo máa sọ̀rọ̀ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́la. So eléyìí tá a ti gbọ́ yìí, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká múra lẹ̀ o. Wọ́n ti ránṣẹ́ sí ilẹ̀ Yorùbá páwọn ń bọ̀ o. Tí wọ́n bá ti parí àwẹ̀ ní 28, wọ́n láwọn ń bọ̀ o. Wọ́n èdè ẹ̀ sọ bẹ́ẹ̀ kí wọ́n má lọ. Ẹ gbogbo ìtẹ́ wọn ti sọ sẹ́yìn, wọ́n padà lọ o. Tí ẹ bá wa mọ irú èpè tẹ́ gbé àwọn gómìnà yín sẹ́ láti lè kó díẹ̀ nínú owó security vote tí wọ́n ń fún wọn, tí èsì salary wọn tó jẹ́ lórí secure to secure security fún àwọn èèyàn náà ṣe ń kó fún wọn. Tẹ́ ẹ̀ bá lè tá tí gbogbo wa tá a bá lè bí wọ́n léèrè, tá a lè ṣe ìwọ́de tó ní agbára lórí bí wọn ò ṣe protect life and property wa pẹ̀lú adúrú owó tá ń gbà yẹn, pẹ̀lú adúrú owó security tá ń gbà yẹn. Ok, gómìnà mélòó lẹ rí tó ra mọ́tò tuntun sí ta máa ní à owó yẹn gbà tán gbà mọ́tò tí wọ́n mọ̀ fi secure wa náà lọ rà? Àwọn wo lẹ rí kán ra ìbọn gidi kan fáwọn tí wọ́n lè lò tàbá ní níta fowó yẹn ṣe nìyẹn? So a ní láti fura. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Èmi kì í dẹ́rù báyàn o, èmi ì dẹ́rù báyàn o, ṣùgbọ́n ẹ jẹ́ ká fura sásìkò tí wọ́n dá yìí o. Ẹ rí i pé wọ́n kà sílẹ̀ bẹ́ẹ̀ ni. Ojú ò ní tiwa o, àwa ò ní bọ́dún lọ o, ìran wa ò ní bá ogun àwọn Fúlàní lọ o. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ìmúrasílẹ̀ wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Bá a bá múra, Ọlọ́run ò lè ràn wá lọ́wọ́. Ọlọ́run kì í ran ẹni tí ò bá gbìyànjú lọ́wọ́. Pé gbogbo wa náà bá wá múra pé à no, àwa náà ò ní gbà ẹ̀ẹ́n, Ọlọ́run wá ṣe tó tọ́ àti tó yẹ fún wa. So ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lónìí. Mo tún kí gbogbo wa wípé ojú òfin.